Ah, ọ̀gbẹ́ni Táíwò David, ọ̀kan lọmọ ló ń sọ̀rọ̀. FBI kówé ẹkùn ọkọ̀ Ìgbòho, òun ló ń sọ̀rọ̀. Ó yẹ ẹ lẹ́nu bí mo ṣe get ẹ̀. Ó yẹ ẹ lẹ́nu. Ó mọ̀dí tó fi pè mí ní FBI. Wàá mọ̀dí tó fi pè mí ní FBI. Ṣùgbọ́n ìwọ̀nba kó voice ẹ jáde lásán, wo, wàá gbóòórùn ara ẹ lórí media. O fẹ́ popular ni, wàá popular, máa gbé ẹ̀rìn ẹ̀mí àgbóná. Ọkọ̀ ẹ ti balẹ̀ jù ní Indianapolis yẹn. Ó dà pé òtí rẹ̀ jọ lamẹ́ríkà yìí rí. Lọ prepare, wàá proof ẹni tí mo lù ní jìbìtì. Wàá proof ẹni tí mo lù ní jìbìtì lamẹ́ríkà, number one. Ṣòye ìṣòro ilé ẹ tí ò tó ẹran tó mú ìyàwó ẹ gbé ẹ lọ sí court ní last 2 years àbí last year. Ṣòwárí àwọn ọmọ wèrè méjì tó ní lọ́wọ́ yẹn, lọ prepare wípé ìwọ kọ́ wo, wàá rí pé àwọn ọmọ yẹn, àná ọmọ yẹn dẹ̀kọ́ lọ́kàn ṣe mí, àná ọmọ yẹn ṣe mí, torí mi ní sọ̀rọ̀ sí gbèsè ayé àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n màá jẹ́ kó yí ẹ pé lamẹ́ríkà yà jura wa lọ. Àṣé wọ́n rí fraf yìí ló ń pa irọ́ mọ́ mi? Ìwọ rí fraf yìí kó lè mọ̀ kí wọ́n ti get ẹ tán, torí àyàndà red tó ń lò, gbogbo tag number ẹgbẹ́ tó wà lọ́wọ́ mi, àdírẹ́sì ilé ẹgbẹ́ tó wà lọ́wọ́ mi, full number tó wà wọ́n yẹ ló mo ti get ẹ. Wàá ló béèrè tó bẹ́ẹ̀, wàá sáré kábàkábà. Ẹ̀mí àkó béèrè tí mo FBI kò ní dágbà bá ẹ. Sunday Igboho tó ń rán iṣẹ́ wo ẹni wo tán, ohun mi nìyẹn.
Mo kíwa kíwa o, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kókókó òní mò ń jẹ́. Ohun tẹ gbọ́ nísìn, ohun ọ̀kan lọ́mọ, ohun Álímì Ṣakiru Adébáre, ohun ẹlẹ́gbọ̀yìn tó pera ẹ̀ ní Òbúkọlọmọ, òun ló sọ̀rọ̀ tán nísìn. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kẹ́ gbọ́ yẹn, okun ẹ̀ pọ̀ ńlẹ̀ o. Eléyìí mo fẹ́ kẹ́ gbọ́. À ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá tí ń bẹ ní ìlú USA, regardless of any state tó bá wọn kẹ́ gbé ní US. I need the support yín lórí àwọn ọmọ tí brother wa Taiwo David, tí Òbúkọlẹ́ran Ọ̀kanlọ́mọ, tí ó ń threatening pé òun máa ṣe wọ́n lọ́ṣẹ́, àti ìyàwó Mr David àti Mr David. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ láti do the needful fún wọn. Àsìkò táwa yìí, wọ́n nídìí yín, wọ́n nídìí mi, wọ́n jọ nídìí wa ni. Let us be our brother's keeper, torí a lè sọ wípé irọ́ ni kó padà lọ jóòtọ́. Ṣé ẹ rí boy tó ń pè ní Álímì Adébárè ọ̀kan Òbúkọlẹ́ràn yìí? Ó dàbẹ́ ni wípé kì í ṣe kó tiẹ̀ dàbẹ́ ni wípé wọ́n ti fún ní èpè láti kékeré. Ṣẹ̀dẹ̀mọ̀ àwọn tó bá gba ilẹ̀ wọn, tó gba owó lọ́wọ́ wọn lọ́nà àìtọ́, ṣẹ̀mọ̀ pé wọ́n máa ń ṣépè fún yàn? Èpè yẹn dẹ̀ ní ọmọdé búròkò ní ó bojú wẹ̀yìn, òjò kó lolúwẹ́rẹ́ a máa pa ní tí èṣù tó ń ṣe é, torí ẹ ti rí pé bó ṣe ń ṣe wérewère bíi tòbúkọ báyìí, bí èṣù yẹn ṣe ń ṣe, kó ṣe lọ sọ́dọ̀ àwọn tó ń tẹ̀lé kiri, ṣùgbọ́n kó má ṣe lọ sọ́dọ̀ àwọn èèyàn wa. Òun la ṣe nídìí yín. Ṣe ẹ rí boy yìí, voice note yìí, ẹ rí pé mo fi sílẹ̀, màá tún ìtún play kẹ́ ẹ lè record ẹ̀. Tẹ́ bá fẹ́ mú lọ sí ọ̀dọ̀ police, any police station, FBI or anyone tẹ́ bá fẹ́ lọ, any state tẹ́ bá ń gbé ní US ni. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí report yìí kó pọ̀ gan ni. A fẹ́ kó jẹ́ pé Mr David nìkan ni. A fẹ́ ká dákẹ́ kó tó di pa lọ waste ọmọ àwọn ọmọ Mr Taiwo David, because ó jẹ́ kó yé wa pé òun ní àwọn group tí wọ́n máa ń pààyàn ní US and so on and so forth. Tí bá tún ti play voice note ẹ̀ yìí, mi ní sọ̀rọ̀ lé lórí. Ẹ̀ record, ẹ fi fóònù yín kẹ́ fi record ẹ, bá mi gbé lọ sí any police station around you. Ẹ lọ bá wa report wípé ẹ gbọ́, kẹ́ play ẹ̀ fún wọn, ẹ wá lè translate ẹ̀ fún wọn bẹ́ẹ̀. Nǹkan tó ń try láti sọ kò yé yín bẹ́ẹ̀ yẹn, kò yí, kò ń ṣe nǹkan tó difficult. Even gan, ẹ lè lo fóònù yín fún kó translate fún wọn. So wọ́n á lè gbọ́ bó ṣe ń threatening máa yẹn àti family ẹ̀ dẹ̀. Ẹ lè bá wa sọ fún wọn orúkọ ẹ̀ tó wà nínú pálí ẹ̀, òun ni Alimi Shakiru Adébáre.
Àwọn information tó kù, màá tún ìfisí kí n tó parí show yìí. Mo fẹ́ kẹ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ah, ọ̀gbẹ́ni Táíwò David ọ̀kan lọ́mọ ló ń sọ̀rọ̀. FBI kówé ẹkùn ọkọ̀ Ìgbòho ló ń sọ̀rọ̀. Ó yẹ lẹ́nu mo ṣe get ẹ̀. Ó yẹ lẹ́nu. Ó mọ̀ ní tó fi pè mí ní FBI. Wà á mọ̀ ní tó fi pè mí ní FBI. Ṣùgbọ́n ìwọ̀n bá kó voice ẹ jáde lásán, wo, wà á gbóhùn ara ẹ lórí media. Ó fẹ́ popular ni, wà á popular, wà á gbé ẹ̀rìn ẹ̀mí àgbóná. Ọkọ̀ ti balẹ̀ jù ní Indianapolis yẹn. Ó dà pé òtí rẹ̀ jọ l'Amẹ́ríkà yìí lọ prepare. Wà á proof ẹni tí mo lù ní jìbìtì. Wà á proof ẹni tí mo lù ní jìbìtì l'Amẹ́ríkà, number one. Ṣòye ìṣòro ilé ẹ tí ò tó ẹran tó mú ìyàwó ẹ bí ẹ lọ sí court ní last 2 years àbí last year. Ṣùgbọ́n àwọn ọmọ wèrè méjì tó ní lọ́wọ́ yẹn, lọ prepare wípé wọ́n wo, wà á rí pé àwọn ọmọ yẹn, àná ọmọ yẹn kọ́ ló kàn ṣe mí, àná ọmọ yẹn tèmi torí mi ní sọ̀rọ̀ sí gbèsè ayé àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n máa jẹ́ kó yí ẹ pé l'Amẹ́ríkà yà jura wa lọ. Àti wọ́n rí fúrafù yìí ló ń pa irọ́ mọ́ mi. Ìwọ rí fúrafù yìí kó lè mọ̀ kí mo ti get ẹ tán, torí àyọ̀ǹda rẹ́ẹ̀dì tó ń lò, gbogbo card number ẹgbẹ́ tó wà lọ́wọ́ mi, àdírẹ́sì ilé ẹgbẹ́ tó wà lọ́wọ́ mi, phone number ẹgbẹ́ wọ́n yẹn mo ti get ẹ. Wà á ní òbèrè tó bẹ̀, wà á sáré kábàkábà. Ẹ̀mí àkó béèrè tí mo FBI kò ní dágbà dágbà báyìí Sunday Igboho tó ń rán iṣẹ́ wọ́.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa? Ẹ lè record àárín yẹn, ẹ mú dání as a proof. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ohun Alimi Shakiru Adébáre tó pe rẹ̀ ní Òbúkọlọmọ òun lélẹ̀. Ní ìlú òyìnbó, tó bá threatening èèyàn is a big offence, bigger offence tí ẹni kò ṣe big, biggest offence tún ní pàápàá, big, bigger, biggest. Ó ga jù. Ọkọlọmọ wà ń bẹ torí mo rí pé wèrèwèrè ló ń ṣe ẹ́, wèrèwèrè tó ń ṣe ẹ́ yẹn, ó ti block reasoning brain yẹn, kò jẹ́ kó ojú ẹ̀ là, kò jẹ́ kó lè láròjinlẹ̀ ipò ti padà dig grave ara ẹ̀ pẹ̀lú voice note yìí. Ah, ọmọ, èmi ò mọ bí US ṣe rí o, ṣùgbọ́n tó bá jẹ́ Germany tíátíá yìí, àwa ti gbọ́ kó bá gan ni. Wà á ti wà lẹ́yìn ibi tán máa ti fi ẹ́ síbẹ̀ ní wọ́, wà á ti máa datọ́ lẹ́nu. Ṣe ti rí Ọkọlọ́mọ ò lẹ́ ń gbọ́ yẹn o. Ẹ jẹ́ wá sọ̀rọ̀ nípa voice note ẹ̀.
Ah, ọ̀gbẹ́ni Táíwò David ọ̀kan lọ́mọ ló ń sọ̀rọ̀. FBI kówé ẹkùn ọkọ̀ Ìgbòho ló ń sọ̀rọ̀.
Orí pórí ẹ̀ ti yí. Ẹ̀kan ọkọ̀ Ìgbòho, ọ̀dẹ̀ dídìrín òpònú afọ́fúngbẹ̀mù, ìwọ lọ́kọ̀ Ìgbòho. Ok, mo ń bọ̀. Ó ní òun ọkọ̀ Ìgbòho lòun. Ẹjẹ́ àtúntẹ́lẹ̀ gbọ́ ọkọ̀ Ìgbòho.
Onítúmọ̀ àjẹmọ́ ẹ má fi ìlú báyìí jà pọ̀. So that alhamdulilayi, mo lè free, mo balance ṣe kó sáyẹn nìkan ló kù tí màá lè tí sáyẹn ló bàjẹ́ wá ta lù mí àwọn bọ́sọ̀rọ̀ àwọn Yorùbá ló kàn yẹ kó pè.
Ṣe ti gbọ́? Màá tún rewind ẹ̀. Nǹkan tó ń sọ, èèyàn tó lóun ọkọ̀ Ìgbòho, ohun tó sọ, ohun ẹ̀ náà lẹ́ ń gbọ́ nínú ilé tẹ́ ń gbọ́ yìí o. Ó lóun ti ṣe mọ̀ pé ó ń gbógun ti gbogbo àwọn àáfàá tó ń bú wọn, tó ṣoríṣiríṣi lórí social media. Nígbà tí ọwọ́ ìyá bá, ó lóun ti lọ bẹ, òun ti lọ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àáfàá. Ó ní ìfẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, ọ̀rọ̀ religion tóun sọ kì í ṣe pé bí yọ pé òun ò rówó ń bẹ̀. Ṣe mọ̀ wípé kò níṣẹ́ ní US wọn, ayé ẹ̀ ti bàjẹ́. Truck ẹyọ kan tó wà lọ́wọ́ ẹ̀, ó ti fi l'accident. Ó ní problem pẹ̀lú government bó ṣe wà yẹn. Eléyìí ló fi máa mọ̀, máa kọ́, àwa máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́ sórí ẹ̀kọ́ tó dúró gbà tí bàbá ẹ̀ thug yẹn, thuggery yẹn ló fi lé ẹ lọ́wọ́, àbí tí màmá ẹ, tí kẹ̀kẹ́ NAPEP tó pa màmá ẹ̀ dànù, ikú oró tó pa àwọn òbí ẹ̀ yẹn. Sórí ẹ̀kọ́ tó dúró gbà táwọn náà ò ní tán, torí nǹkan téèyàn bá nílé èèyàn fún yàn. Sórí ẹ̀kọ́ táwọn ò ní tí irú débi tán máa fún ẹ, ìwọ náà tó wá ṣe wèrè yẹn, àwa kọ́ ẹ in a very hard way. Gbé ọ̀rọ̀ yìí o, kó o lọ bá àwọn tó nímọ̀ jù ẹ́ lọ, kó lọ bá wọn wípé kí ni repercussion voice note tó ṣe. Wàá mọ̀ ìpáyé ẹ̀ ti bàjẹ́. Tí green card ò bá lọ sí akùdíẹ̀, ó ti ṣí eré gan. Ó ti wò ó, ti lọ forí jálẹ̀ àgbà agbọ́dẹ̀ máa ta ẹ gan. Èèyàn tó ní òun ọkọ̀ Ìgbòho ó lẹ́ ń gbò yẹn. Ó ní òun ti lọ túbá lọ́dọ̀ àwọn aláàfáà gbogbo. Ó ní Saheed Shittu nìkan tóun àti brọ́dà yẹn, tóun àti ẹnìkan tọ́jọ́ máa ń jà, òun nìkan ló kù. Ó ní ọ̀rọ̀ ẹ̀sìn òsì pé òun kò mówó wá, òun ò receive owó kankan, rubbish ní gbogbo wọn. Ó nítorí ẹ̀ ó pé òun kóun fi kanra mọ́ Yorùbá Nation ló kàn, ìyẹn Ìgbòho àti Yorùbá Nation movement. Ó nítorí tóun bá ti ṣe show fún Ìgbòho àti Yorùbá Nation movement, ó ní àwọn ọmọ àlè láàrin àwọn politicians wa, wọ́n máa send message sóun kóun mú owó, kóun send account òun. Wọ́n máa send owó sóun each time tóun bá ti gbógun ti Ìgbòho, each time tóun bá ti gbógun ti Yorùbá Nation movement. Ó ní àwọn ọmọ àlè politician ilẹ̀ Yorùbá, wọ́n máa send owó sí account tó máa compensate òun láti máa ṣe. Ó lẹ́lòmíì máa send like 1 million. Ó níyẹn pé òun owó lòun wá wà nírọ̀ ni ìjà tó padà tún gbọ́.
Oníṣòwò àjàmọ́ ẹ má fi ìlú báyìí jà pọ̀. So that alhamdulilayi, mo lè free, mo balance, ṣe kó sáyé nìkan ló kù tí màá lè tí sáyé nìkan bá wá ta lù mí, màá bọ́ sọ̀rọ̀ àwọn Yorùbá ló kàn. Ìyẹn kọ́ pè mí ju ọ̀rọ̀ gbogbo àpariwo ẹ̀sìn yìí lọ tó mọ̀ owó bẹ́ẹ̀ lọ. Eléyìí ìrówó.
Àwọn oní òkè ẹ̀ ń gbowó àwọn star Facebook àti YouTube.
Mínísítà, ọ̀yẹ́ tí mo ti ń sọ̀rọ̀ sọ nípa ibi tí mo ti ń pariwo fún mínísítà, èmi mi ti gbà kọ́bọ̀ lọ́wọ́ Facebook, mi ti gbà kọ́bọ̀, wọ́n kàn tí wọ́n kàn.
Ó látijọ́ tó ti ń pariwo nípa ẹ̀sìn, òun ò rí sísì gbà lọ́wọ́ Facebook, kò pé òun.
Ẹ wá sílẹ̀ òkè, ṣé òkè ẹ̀yin náà báwo olóṣèlú ṣiṣẹ́ ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ó ti dáa, ẹ̀yin ti Tinubu.
Ṣe ti gbọ́? Ó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú torí owó. Ìwọ tó o bá rí òbúkọlẹ́ran ìyọmọ àlè yìí tó bá ń sọ̀rọ̀ nípa Tinubu lórí social media, tó o bá lọ ń believe ọ̀rọ̀ ẹnu ẹ̀, you at your own peril. Wàláì, àti sun ara ẹ̀ ló ń bàjẹ́, ayé ara ẹ̀ ló ń bàjẹ́. Ò gbógun ti anybody nínú movement, àbí kò yẹ? Gbogbo ẹ̀yin politicians ọmọ àlè tí ẹ̀ ń fún lówó, tó bá ti bá Ìgbòho, tó bú Ìgbòho, tó sọ̀rọ̀ sí movement, àti sun ara yín lẹ̀ ń bàjẹ́. Iná ń jó yín, ṣe bọ́pọ̀lọpọ̀ yín ní nǹkan ṣe lábẹ́ ṣé nítorí wọ́n kàn máa ń rí yín tẹ́ máa dúró síta, tẹ́ máa wọṣọ gidi, tẹ́ máa jẹ́ èèyàn. Ẹ bọ́ síta, kẹ́ ṣídìí yín, kẹ́ jẹ́ káyé rí gbogbo ogun tó ń ja gbogbo yín. Ogun burúkú ń jà yín náà, ẹ lọ́kàn fi balẹ̀. Ẹ máa ṣe, kò sí wàhálà. Àbọ̀ yín àlọ́ tí yín lọ báyẹn, àbọ̀ tí wá ń bọ̀. Èmi nídìí politician ẹyọ kan láti gbámú kí n fi ṣe kí ni, kí n fi pàrokò ibi ránṣẹ́ sẹ́yìn politicians tó kù. Ṣùgbọ́n ọ̀kanlọ́mọ ẹ̀ náà ló máa bá yé yín jẹun náà ló máa sọ, torí èmi máa jókòó tì ẹ́ lọ́fun báyìí, wàá tú máa fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òbúkọ lẹ́ran, máa fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nífùkúfùn, wàá fọ̀fọ̀kúfọ̀ jáde fún wa. Ṣé ti gbọ́ nísìn? Ó ní àwọn ìjà ẹ̀sìn tó ń jà rubbish ni, kò mówó jáde. Ó ló pé òun kóun lọ máa gbógun ti Yorùbá Nation ló kàn, ìyẹn Yorùbá Nation movement àti Ìgbòho, ìyẹn tóun bá ti ṣe each time tóun bá ti ṣe show fún Yorùbá Nation àti Ìgbòho, wípé àwọn politicians máa ń send owó sí account òun. Èèyàn tó lóun ọkọ̀ Ìgbòho nìyẹn o. Ẹ máa dé o.
Ó yẹ lẹ́nu, mo ṣe gẹ̀ẹ́tì ẹ̀. Ó yẹ lẹ́nu, ó mọ̀ ní tó fi pè mí ní FBI. Wàá mọ̀ ní tó fi pè mí ní FBI, ṣùgbọ́n ìwọ̀n bá kó voice ẹ jáde lásán, wo wàá gbóhùn ara ẹ lórí media.
Sórí bó ṣe wá ṣe yẹn, ó dẹ̀ pé ó ti ṣe àwọn kan tó sọ pé ó máa ṣìṣe, ó ti ṣe àwọn kan tó ló máa kó ní tiẹ̀ wájú. Òbúkọlẹ́ran, ó ti kó ní tiẹ̀. Bàbá yìí ò tí ì mọ bí game ṣe lọ. Tó bá jẹ́ pé ó ti pẹ́ tó ti ń ṣe, tí Ṣàngó ẹ̀ ti ń pàràbà, tó ti ń fàrókò ya, ó ti gégi burúkú nígboro, ó ti gáge mọ́. Kì í ṣe bí ti gí ńlá títa wá. Ọmọ gbàgbé òṣì, àwa máa jẹ́ kó mọ̀ wípé kí ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Saheed Shittu kan lélẹ̀. Ó kú bàbá láàfà tó fẹ́ gbórí wọlé lórí ọ̀rọ̀ ẹ. Mo fẹ́ dúró de ṣéyíkì tó fẹ́ dúró lórí ọ, tó fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ. Mo fẹ́ mọ ọmọ ògbóró tó ní interest lórí case ẹ. Káyé tí ẹ bàjẹ́, mi ìfẹ́ mọ bí tẹ́ni náà wà all over the world. Ayé ẹ máa laná. Ẹ̀yin tẹ́ bá fẹ́ forí kómi fún òbúkọ lẹ́ran, ẹ gbórí wọlé kẹjẹ ká rí yín. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi monitor show ẹ̀. Anybody ni mo sọ, ẹni sheik àfà lábẹ́ comment ẹ̀ tó bá ti sọ̀rọ̀, ẹ bá mi screenshot ẹ̀, ẹ gbé wá, ẹ bá mi gbé gbogbo information, ẹ gbé sílẹ̀ fún mi. Àsìkò ṣé lẹ́fẹ́ ká ya wèrè pẹ̀lú yín ni? Ẹ jẹ́ ká ṣe bá ń ṣọmọlúàbí tẹ́lẹ̀ tẹ́ fẹ́ gbọ́. Ẹ jẹ́ ká jọ ṣe wèrè pẹ̀lú wa, ká jọ dán wèrè yẹn wò, ká lè mọ̀ wípé wàláhì ó pọ̀ yẹn yẹn, ó pọ̀ létí. Kò séyàn tí ò ní wèrè, oníkálukú kàn fi tiẹ̀ pamọ́ ni. Ọ̀kan lọ́mọ, ọ̀kan lẹ́rán, òbúkọ lẹ́rán. Ah, orí máa ta ẹ́ gan-an. Ṣé orí voice note eléyìí? Ó ti bà ayé ara ẹ jẹ́. Lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ bóyá lọ lábúrò they don't, wọn kì í threatening èèyàn. Kò yẹ olóṣọ̀rọ̀ ẹ bọ̀, kò threatening ẹ.
Ìwọ tún lórí láyé, o tún ṣe voice. Ọmọ ọ̀gá gan ni èdídì ẹ̀ gan. Wọ́n fún ẹ fún ẹ èdídì ẹ̀ gan o. Ó mọ iye police station tó ti lọ report ẹ tí voice note ẹ ti wà ń bẹ̀ o. Àtúnfi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, ẹ bá wa support brother wa àti ìyàwó wọn àtàwọn ọmọ wọn. Ọ̀kanlọ́mọ ti sọ pé òun ní àwọn bad gang ní US tí wọ́n máa lọ pààyàn mọ́lé, tó máa ṣe oríṣiríṣi. Àdẹ̀fẹ́ kọ̀ọ̀kan lọ́mọ waste life àwọn ọmọ brother yìí àti ìyàwó wọn àti brother wa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
O fẹ́ popular ni, wàá popular, wàá gbé ẹni ẹ̀mí àgbóná ọkọ̀ ti balẹ̀ ní Indianapolis.
Ọ̀kanlọ́mọ kó ṣì dànù. Ìwọ la fẹ́ gbé rìn, ó ò lè gbé David rìn ìrìn kankan. Sórí ìrìn bí orí èèrà, ó ò lè gbé Mr. Taiwo David, ó ò lè gbé rìn ìrìn kankan. Ìwọ gangan ló máa sáré kàbàkàbà, ó máa ṣàlàyé nígbà tá a bá kí ọwọ́ ta kì í bọnú ata tútù, ta fíńgà yéyé ìyá láyà ẹ̀, ta ti bọ̀ fùrọ̀ ìyá ẹ̀. Ọmọ wàá fọ̀fọ̀kùfọ̀ gan ni o.
Yẹn ó dàbí òtí rẹ̀ jọ lamẹ́ríkà yìí lọ prepare, wàá proof ẹni tí mo lù ní jìbìtì, wàá proof ẹni tí mo lù ní jìbìtì lamẹ́ríkà, number one.
Ṣé o ti rí wípé òní case? Ọ̀rọ̀ lásán ló sọ, kò threatening ẹ. How come? Báwo ló ṣe mọ̀ pé wọ́n gan ló ń bá wí? Ó mọ̀ jájá. Èmi ò máa wọ́n wèrè bí yóò ti ṣe case rí ní US. Tá làwọn tó halẹ̀ mọ́ ní US táwọn náà ṣorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ fún ẹ? Ọ̀kanlọ́mọ ò tí ì rí case, ó ṣẹ̀ṣẹ̀ wá rí case báyìí. Mo máa dé, èmi gan torí eléyìí máa lọ sí police station, nearby police station mi lọ́la. Màá wá béèrè bóyá mo ní right láti make a report over you ní US ń bẹ̀. Wàá mọ̀ wípé gbogbo àwọn ọlọ́pàá diaspora, wọ́n ṣiṣẹ́ hand in hand ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bọ́bọ́ yẹ ẹ̀ bá sọ̀rọ̀ ní ọmọdé ẹ̀ ò búkọ lẹ́rọ, ọmọdé ẹ̀ ò mògó ń pè lẹ́fọ̀ọ́. Wàláì, wàá lóòfẹ́ tó bẹ́ẹ̀. Ìwọ ló ń pẹ́ FBI ayò. Àsìkò tí FBI tó pera ẹ tó máa meet original àwọn FBI tó máa lọ máa kà bí ìgbà tó jẹ lá, àsìkò yẹn ti tó. Sórí ìwé green card tó wà lọ́wọ́ ẹ̀yìn, wàá rí. Ṣèbí òun lọ, òun lọ bọ̀, òun wúlò, òun wúbọ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀ nípa orí ìwọ náà ti wà ń bẹ̀, àbí ó ti jẹ́ tán.
Ìṣòro ilé ẹ tí ò tó ẹran tó mú ìyàwó ẹ bí ẹ lọ sí court ní last 2 years, last year. Ṣùgbọ́n àwọn ọmọ wèrè méjì tó ní lọ́wọ́ yẹn, lọ prepare wípé wọ́n kọ́ wàá rí pé àwọn ọmọ yẹn, àná ọmọ yẹn kọ́ ló kàn ṣe mí.
Ọ̀ báwo èèyàn tó sọ̀rọ̀ sí yàn, ìyá ó ní problem pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ máa wo wèrè tó bá yé Kúdí jẹ́. Kúdí, Kúdí bẹ̀rẹ̀ wá bí Kúdí rádaràda, Kúdí òfò, Kúdí ìranù, Kúdí tó ń wọ́ ọmọ tí ò rọ́mọ bí, tó tún lọ bó sọ́wọ́ 419 tí ẹ bá ẹ elégbò kíkẹ́ elégbàdá àjìnà. Kúdí òṣì, Kúdí òfò, Kúdí ìyà, Kúdí sórí wèrè tó pè lọ́kọ tó lóun fẹ́ sọ̀rọ̀ síyàn kan. Kúdí wá ń bí, wá ń bí àwọn. Báwo dẹ̀ lọ̀rọ̀ egbò ara ìjàre? Bá mi sọ̀rọ̀. Báwo lọ̀rọ̀ egbò ẹ? Ṣé o mọ̀ pé tó ṣùpá bá tún ti ràn báyìí, egbò á máa kẹ̀ sí ní ẹ̀? How market ó yìí ṣomi náà, egbò ẹ, Kúdí. So gbogbo bó ṣe ń gbé lọ gbé bọ̀, tó ń gbé lọ hospital, gbogbo wèrè tí bọ̀bọ́ yìí òbúkọ tó fi ṣọkọ tó ń lọ Nàìjíríà tó ń bọ̀, gbogbo wèrè tó ń gbà tó wá ń gbé fún ẹ kó fi sí, kàkà tó yẹ kó máa sún kó mújú ẹ̀ máa gbẹ́ ṣe ló ń bù yẹ̀ tó ń kẹ̀. O abalajọ tó ṣe sá fún ẹnu ilé, abalajọ ti bá yé tí ẹjọ́ ti fìdí ẹ̀ gúnlẹ̀, kò ní ìdí ẹ mọ́ ni ojú ló ka mọ́ bó ṣe wà yẹn, torí ìwé tó o fún àtàwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. First wife tó dẹ̀ fún, tó bí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fún, wèrè yìí ò ń bá sọ̀rọ̀ mọ́, ó kọ̀ọ̀kan ọmọ lọ́wọ́ ẹ̀ ni, kò rán mọ́. Ṣé o wá rí ìwé tí Kúdí fún ẹ àtàwọn ọmọ ẹ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ṣebí green card lásán ló yìí wà lọ́wọ́ ẹ̀. Kúdí, ó jẹ́ má bá ṣe finishing, torí ìjọ tó bá ti gba pálí yẹn báyìí, ìjọ yẹn láyé ẹ̀ jóná tó finally. Ibi tó máa àbádàn, ibi tó rí mọ last nìyẹn. Kúdí, wake up, wake up, wake up! Bọ́ síta, ìwé wà lọ́wọ́ ẹ̀ fúnra lára ẹ. Gbé egbò ẹ lọ sí Nàìjíríà, kó lọ sábà àwọn ènìyàn kí wọ́n bá ẹ fọ egbò ẹ, kó yé kó yé, kó má lọ, kó má sọ ẹ́ dá láàbọ̀ ara. Ṣeré lè kò fẹ́ kó bọ́nú egbò yẹn o. Nǹkan tí ò ní tó bá ti lọ lọ lọ, tó gbé nǹkan wá sílé tó wá fún ẹ, kó jẹ́ kó lè lóyún àbí kó fi sójú egbò, jẹ́ má gbà á. Eléyìí ò ní jẹ́ kó bímọ mọ́ láyé, kò ní ìdí ọmọ mọ́ lọ́dọ̀ ẹ̀, ó ti finish ẹ already. Kúdí òbúkọ lẹ́ran, how market.
Àná ọmọ ẹ̀sìn tó mi ní sọ̀rọ̀ sí gbèsè ayé àwọn ọmọ yẹn.
Ṣùgbọ́n máa jẹ́ kó yí ẹ pé l'Amẹ́ríkà yà jura wa lọ. Àṣé wọ́n rí fúrafù yìí ló ń pa irọ́ mọ́ mi.
Orí ẹ̀ burú. Lamẹ́ríkà wo lẹ ti jura yín lọ? Ẹ̀ rí wèrè. Àní bòbó yìí máa ń pàtàkì ara ẹ̀ bẹ́ẹ̀ ní pé ó ní nǹkan tó já mọ́ níwọ. Ìwọ ló kéré jù nù ayé Ọlọ́run, ìwọ ló bíntín jù. Àní lórí màtá tó wà lẹ̀, orí ẹ̀ la máa fi fọ́ àgbọ̀n ẹ̀. Ìwọ ló máa rẹrù yìí, a máa dì àti ẹ̀ ti dìlé ẹ lórí. Tó o bá tún tó o bá bọ́nu ilé ṣóun lọ́kì, àwa fẹ́ kọ́ ẹ ní ẹ̀kọ́ tán kọ́ ẹ rí táwọn òbí ẹ̀ ò rántí kọ́ ẹ. Wọ́n ní ní o tó bá yẹ páwọn náà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n á kọ́ ẹ bọ̀. Wọ́n ní nǹkan téèyàn bá nílé èèyàn fún yànnà.
Ìwọ rí fúrafù yìí kó lè mọ̀ pé mo ti get ẹ tán, torí àyọ̀ǹda rẹ́ẹ̀dì tó lò, gbogbo tag number ẹgbẹ́ tó wà lọ́wọ́ mi, àdírẹ́sì ilé ẹgbẹ́ tó wà lọ́wọ́ mi.
Ṣé ti gbọ́? Ó lóun ti lọ gba àdírẹ́sì ilé brọ́dà yẹn. Ó ní gbogbo mọ́tò tó ń lò, colour mọ́tò àti everything, ó ló ń describe yẹn. Bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣàlàyé fún gbogbo police station tẹ́ bá ti lọ. Ẹ̀yin màámi abiyamọ ayé, ẹgbà wá. Iná ọmọ ò ní jó yín, iná ọmọ ò ní jó yín. Ẹ ṣàánú wa, ẹ bá wa lọ káàkiri àwọn police station tó wà nearby. Ẹ mú voice note kẹ́ ẹ record ẹ̀ nínú fídíò, ẹ record ẹ̀, kẹ́ ẹ wá bá mi gbé lọ wípé ẹ gbọ́ lórí social media wípé this person, orúkọ èèyàn tó ń threaten, tó ń sọ̀rọ̀ nínú voice note yẹn is called Alimi Shakiru Ọbádáre. Ẹ jẹ́ kí n sọ àwọn information, ẹ jẹ́ kí n fún yín ládírẹ́sì: 5314, that is 5314 85th Avenue, AVE, apartment APT B7, New Carrollton, that is Carrollton, Carrollton. Ẹ jẹ́ kí n tún wá spell ẹ̀ dáadáa: C for cat, A for apple, R for Romeo, another R for Romeo, O for Holland, O for Otto, O for Otto, L for London, another L for London, T for Tango, O for Ondo, yeah, O for Ondo, N for November, Carrollton, MD 20784. Àdírẹ́sì ẹ̀ nìyẹn. Èwo ní kí tẹ̀ sí kọ́kọ́ mú nínú gbogbo information tó wà níbí? Eléyìí tó wà níbí báyìí ṣe license ẹ̀ yìí, ṣé driving license ẹ̀ ni. Your date of birth is 3rd 1998. Yes. Èyí jẹ́ kí n bá dúró níbi tó dé dúró yẹn. Àwọn information yẹn, ẹ bá wa gbé kalẹ̀ sọ́dọ̀ ọlọ́pàá bẹ́ẹ̀.
Fóònù nọ́mbà ẹ̀gbọ́n ó yẹ mo ti get ẹ. Wàá tó béèrè tó bẹ́ẹ̀, wàá sáré kábàkábà. Ẹ̀mí àpọ́ béèrè tí wọ́n FBI kò ní dàrú dàgbà báyìí Sunday Igboho tó ń rán iṣẹ́.
Kò dẹ̀ ní yẹ bàbá ẹ̀ Álímì. Ikú ti pa bàbá ẹ̀ Álímì, ó tún máa ṣẹ́kú náà ni. Ikú burúkú ló pa ìyá ẹ̀ òbúkọlẹ́ran kẹ̀kẹ́ napep, kẹ̀kẹ́ márúwá, ṣé bóun ló pa ìyá ẹ̀? Ikú òfò, ikú àdánù nìyẹn, ikú èpè ló pa á náà. Ní ìgbà tí jẹ́ pé bàbá tó bí ẹ lọ́mọ, ẹ̀gbọ́n ẹ̀ àtiwọ́ náà, ó lè lẹ́ ń jà ọ̀já ní onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, kẹ́ ẹ gbalẹ̀ onílẹ̀, kẹta lé onílé, òun lẹ̀ ń ṣe kiri ilẹ̀. Èpè yẹn ló pàyà ẹ̀ náà. Ṣe bẹ́ẹ̀ mọ́rú ìṣòro tó dé bá yín nínú ẹbí yín bẹ́ẹ̀.
Wèrè o tí ní kankan, o tí ń gbọ́n lòun. Ọmọ ìfúnpá yẹn máa ga, ìfúnpá yẹn máa kiri, ó máa ga lọ́bẹ̀ẹ́ lọ́sibò.
Ẹ máa wo wèrè òbúkọ lọmọ. Ó léèyàn tóun bá sọ̀rọ̀, òun ẹ̀ ń gbẹ̀ ìyẹn brọ́dà wa tó ń threaten. Ibo lóhun ẹ ti gbọ̀n? Òbúkọ lọmọ, ibo lóhun ẹ ti gbọ̀n jọ? Nítorí olóhùn ṣóhun tiẹ̀, ohun tiẹ̀ ò débì kankan. Ṣé wọ́n lóhùn ni? Ọbí òbúkọ lọmọ, you get voice? Òbúkọ lọmọ, you no get voice na. Na wetin you dey yarn? You dey yarn pata. You no dey yarn sense. You no dey street. Oh, ní street credibility. Òbúkọlọmọ, you níwọ ta ni ẹ? Onífúnpá ẹ̀ máa ga. Ìwọ gan ò dẹ̀ ṣàlàyé fún gbogbo àwọn èèyàn pé kí ló dé bá ẹ. Ṣe bó ń sá kolobá kolobá kiri ni? Kolobá kolobá, tẹ bá ń gbọ́ kolobá kolobá, òbúkọ lẹ́ran ó sá kolobá kolobá. Níwọ tó jẹ́ wípé láti ìgbà tá ti kẹsẹ̀ sí ilé ògbọ́ ọ̀nà ògbà ló ṣe wé àìràgbà ẹ̀. Ìwọ ló sọ pé ìfúnpá èèyàn kan máa ga. Tell people na, come out make you yarn sense. Tell people the truth na, make dem know wetin dey happen to your life. You dey sleep for house? You no dey sleep for your house na. Bó bá sunbí lẹ́nu, wàá sunbí lọ́la, wàá sunbí lọ́la, wàá sunbí lọ́la. Àbí wèrè lélẹ́yìí ni? Ọmọ Ó lóhùn ò wà láì tó bá sọ pé ọ̀rọ̀ street level wo ò sí among kó sì lọ àtàṣe ni ó ṣàfẹ́ kọ́ máa mú ẹ pé bí àwọn náà wà ń gbòòrò ó sí bẹ́ẹ̀ wà láì tàláì. Wetin dem dey yarn for street, you no hear am. You no know wetin dem dey, the kind language wey dem dey speak for street, you sabi speak am? Oya, yarn am, make I hear you now. Ọ̀kanlọ́mọ, yarn wetin dem dey talk for street now, make I hear you whether you dey street. You no dey. Ariwo lásán ló máa ń pa. You are only a noise maker. Olóòórùn ní aláriwo lásán. Ariwo lásán ló máa ń pa gọ́ṣì lọ.
Lọ́bìnrin lọ́wọ́ Sunday Igboho, ó mọ̀ pé ó dùn social media, wà á béèrè kó tó kó sí ni. Àwọn ti wà nínú odò yẹn àti wẹ̀ lọ àti wẹ̀ já, wà á béèrè kó tó kó sí ló ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lójú.
Ṣó o rí gbogbo wèrè tó ń ṣe, tó ń sọ pé Ìgbòho, Ìgbòho? Ṣó o rí èèyàn tó kéré jù tó lè sọ̀rọ̀ kó move Ìgbòho? You are the last. Mi ìmọ̀ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, nígbà tí ìwọ àti àwọn Saheed Shittu tẹ́jọ́ ń ṣe tí òṣàpè sórí show Saheed o some years back. Ok, ojú Ìgbòho ìgbà yẹn ló sì fi ń wo Ìgbòho tì sí ibi tó ti wrong ẹ̀ nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ bá mi jẹ́ kó yé, ẹ bá mi ṣàlàyé fún idiot olóòórùn òbúkọ lọmọ yìí náà, ọmọ àlè Álímì kúkúrú sàǹbẹ èèyàn ṣọtí náà wàhálà. Kí ló ń ṣe ẹ yá ẹlẹ́ẹ̀mẹ́wàá? Your father, your father kọ́ lọ bèrè lọ́wọ́ Ìgbòho. Ẹ kò sí wàhálà, ṣe bá ti jọ wà lẹ́nu ẹ̀, bóyá wọ́n á lọ bèrè lọ́wọ́ Ìgbòho àbí wọ́n ní lọ bèrè lọ́wọ́ Ìgbòho, ìwọ ló máa padà wá sọ níta. Àlọ́ ò ní ṣerú ẹ̀ mọ́, orí máa ta ẹ̀ gan ni. Kúdí sórí wèrè tó fẹ́ Kúdí, your matter wey I dey get o, wey people dey yarn me, they say you be better sister. I say taa taa, báwo ni Kúdí ṣe máa nice tó máa better tó máa lọ fẹ́ irú olórí burúkú yìí? Ẹni bí àwọn oníràwọ̀n ẹbọ ni wọ́n gan gbẹ́sẹ̀ òṣì orí burúkú lọ gan tó fi lọ pàdé irú olórí burúkú ọmọ àlè báyìí. Báwo ló ṣe máa nice tó máa pàdé irú àgbákò? Àbọ̀ mọ́ àgbákò ló pàdé ni. Gbogbo àti iye ọdún tó ló ti ń fìyà jẹ òde rẹpẹtẹ síbẹ̀, ṣóògùn ẹ̀ náà ló mú ẹni ṣó ṣí eré ní Kúdí? Kúdí ṣó má dìn ní Kúdí dìde ńlẹ̀ náà. Tó bá tiẹ̀ fògùn díẹ̀ mọ́lẹ̀, ṣe bó ló ń gbàdúrà sọ́lọ́run? Ṣé bó ló ń jókòó sórí awọ? Wetin dey worry you na, Kúdí? Ṣé you dey cray cray ni? Eh? Kúdí, èmi á wọ̀ yà ẹ̀. Àwọn èèyàn lóyìn mú mi mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Information ẹ̀ plenty gan ni o. Wọ́n jẹ́ kó yé pé ó máa ń gbé lọ, gbé bọ̀, gbé lọ, ibi tó ti ń gbé lọ, tó ń gbé bọ̀, tó ń gbé lọ, tó ń gbé bọ̀ ló ti pàdé wèrè yìí o. Kí ló ń ṣe ẹ́, Kúdí? Ṣé ìwọ náà bó ṣe nice tó, kí ló wá dọ́dọ̀ mad boy yìí? This is an idiot, olóòórùn ọmọ àlèlélẹ̀. Òkè Kúdí òun ọmọ ògbóró àṣọ lójú ni eléyìí ò sí ìgboro, ẹ̀yìn ìgboro ló wà, back door ló wà, ẹnu àti tilẹ̀kùn mẹ́lẹ̀, ẹ̀yìn ilẹ̀kùn nìkan lórí kò rí ìta wèrè.
Ló máa gbé ẹ lọ. Ó gbọ́, obìnrin máa gbọ́ òní súnmọ́ ju òun máa fọ́tò lé ẹmú lójoojúmọ́ báyìí.
Ẹ bá wo wèrè tó léyọ̀ ní sùnwájú, ẹ bá wa bèrè ibo ló sùn. Kò lè sùn léwọ́ o, á sùn bí lèdí, á sùn bí lọ́la. Ó wá sá kòlóbá kòlóbá, tó bá gbọ́ kòlóbá kòlóbá, òbúkọ lẹ́ran kòlóbá kòló. Kí ló lé ẹ? Òbúkọ lẹ́ran na wetin dey chase you? Why you dey run up and down na? You come, you dey run helter skelter, you dey run kitikiti, come dey run katakata. You drink water, you no fit draw cup, you dey mad. Ṣé o mad ni?
Kí ló wá lọ́dọ̀ Sákírù? Àwọn fámìlì máa pè, kí ló wá lọ́dọ̀ Sákírù? Kí ló dá wà àtọkọ lọ́mọ pọ̀? Wà á lọ́dọ̀ lọ́wọ́ ẹ̀yẹ tó máa gbẹ̀mí ẹ̀gbọ́n náà. Wọ́n ní kò fẹ́ pé
Láyé mi, mo fọ́ o. Ṣé lórí social media yìí? Ah, Saheed Shittu, sórí ayé ẹ̀, ìwọ tó yẹ kó ṣe kinní yẹn fọlọ́dọ̀ yìí, ìwọ náà wà fọwọ́ pa lórí láti yẹ ọdún tẹ́tí wà ń bẹ̀, tó yẹ kó ti keep ẹnu ẹ̀ short, kó ti gbẹ́nu ẹ̀, kó ti ṣe kíni, kó ti rọ ewúro, kó fún sí wèrè lẹ́nu, kó máa bá yí kiri. Òun jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ nípò náà wà lórí social media ní ìwọ lórí social media yìí. Minus ní ẹ ó lè. Àwọn wèrè wo ló ń ṣe ṣóòfún tó ń pè ẹ́ léèyàn? Àwọn wo ló ń bá tò tí wọ́n ń jẹ́ kó máa believe pé wọn náà wà ń bẹ̀? Ó sì ń bẹ̀, ìyálà yá ẹ̀ ò sí ń bẹ̀. Ọlọ́run, ìwọ ló kéré jù lórí social media yìí. Ta ni ẹ́? Ohun wo ló wà lẹ́nu ìyá ẹ̀? Ohun wo ló wà lẹ́nu ìyá ẹ̀ tó fẹ́ yá? Ó rọ́rọ̀ sọ ọ̀kan lọ́mọ. Àní nǹkan tó máa ń ṣe fáwọn èèyàn wọn, àwọn máa tó bá ti ń ṣe ṣó, wàá máa sá lọ sódélé, wàá máa sá lọ sódélé, wàá máa ṣàtàṣe kiri, wàá máa fi yẹn gbókù kiri, bóyá kò fi lè máa create fear lọ́kàn àwọn èèyàn pé ìwọ náà mọ̀ yẹn o.
Ọmọ tó bá jẹ́ pọ́mọ ògbóró ni ẹ tó dẹ̀ dúró déédéé, àtàṣe orí burúkú tó ń sá kiri lọ́dọ̀ àwọn oríṣiríṣi, tó ń sá, tó ń ṣe fídíò kiri, ó ní ìdí ẹ̀. Torí àwọn yẹn gan, problem ayé wọn, àwọn kò ní fẹ́ káyé wọn jóná, wọn ò ní fẹ́ ṣòfò mọ́fò náà, wọn ò ní fẹ́ forí gbá, wọn ò ní fẹ́ forí bẹ́, wọn ò ní fẹ́ forí jóná. Ọkọlọmọ gbàgbé òṣì wọn ló máa jẹgbẹ́ ilé nobody. Èèyàn tó bá bí ire ni mo tún sọ, àti sheik, àtàfà, àti anybody. MC of Lele, èmi mọ̀ pé wọ́n kọ́ ló rán lórí ìtòrò ti bá yí ẹ̀jọ́, ti jẹ́ ká mọ̀ pé tó fi máa jẹ́ gbogbo dídí ìlú run, tó máa gbẹ̀mí lẹ́nu wọn, wọn ò lè rí lójú ẹ̀. Ó ti jẹ́ ká mọ̀ pé pààyàn ni ẹ. Ó ní Ìgbòho kí ń pààyàn, ariwo lásán ló máa pa. Ó náà yín tọ́ka náà ṣóun wá fídíò yẹn ni mo lè bá ẹ wà náà, máa bá ẹ wá gan ni, máa bá ẹ wú jáde. Wéré ní bọ̀bọ́ yìí, ó máa fọṣẹ yí ẹ ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́ṣẹ́ làwọn eléyìí. MC, kí ló ń wá lọ́dọ̀ àwọn olóòórùn olórí burúkú wọ̀nyí? Tá làwọn eléyìí? Ṣó yẹ kó máa kó irú àwọn wèrè yìí mọ́ra? Kò sí wàhálà. Ọjọ́ tí bá jí wá láti ilé popsi ní MC, ló bá kàn déédéé gbọ́ òkò burúkú lórí òrùlé ẹ̀ láàárọ̀ kùtù láti ìdájí, tó kàn gbọ́ kó bà má máa lẹ́mọ́ ẹni. Ọlọ́run ò ṣẹ̀ mí o. Inú àkàn déédéé bí mi ṣáá ni pò tẹ̀ ń rìn pẹ̀lú àwọn ọmọ olórí burúkú, ọmọ tẹ́gùn ti wà lórí ẹ̀ tó fẹ́ máa fẹ̀gùn rí ẹ lára yìí. Máa kàn bẹ̀rẹ̀ sí ní jókòó sórùlé ẹ̀ láti ìdájí ni. Mí ní jẹ́ kó sùn mọ́ Ọlọ́run sí tì mí ní jẹ́ kó sùn. Máa máa ju òkòlù ẹ̀, máa máa ju òkòlù ẹ̀. Mo fẹ́ rí àwọn media, àwọn arébípa media tó fi ẹ́ ṣe bàbá àṣàlẹ̀, kọ́ bọ́ síta, kọ́ wá ṣàlàyé. Ọmọ àlè olókùkù.
Ìwọ kọ́ ló wá mi, ìwọ kọ́ ló wá mi. Ìwọ kọ́ ló máa sọ yẹn, ìwọ kọ́ ló máa, ìwọ kọ́ ló máa sọ yẹn. Ṣó yẹ? Ìwọ kọ́ ló máa sọ yẹn. Nígbà tó bá rí ohun tó lé ẹ, wàá sáré kábà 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 kábà. Wèrè wo? Ó jẹ́ pé wèrè iṣẹ́ tó wọlé tó ní parapara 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 ó ṣí ààrẹ ìwọ ní ẹ̀kọ́ oníṣẹ́ Amẹ́ríkà dábìí iṣẹ́ kí ló ṣe yẹn. Ṣùgbọ́n àgbẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé company wèrè kan tó ti ń ta oògùn tó máa ń bá wọn gbé kiri ló ń ṣe tẹ́lẹ̀ kó tó ní pé bẹ̀rẹ̀ sí.
Sórí wípé ọmọ rẹ ni Ṣakiru, sórí pé olóríire brother ni, kò jẹ́ yín olórí burúkú tẹ wá sórí social media tí ṣe owó yín ò tó yín jẹ. Ṣó ti rí olóń ṣe iṣẹ́ ìdí iṣẹ́ ẹni láti mẹni náà lẹ. Ṣakiru brother yìí ò ṣọlẹ̀ bíi tiẹ̀. Ṣé ìwọ tó bá rí olórí burúkú ọ̀bùkọlẹ́rẹ̀ yìí báyìí tó bá sọ̀rọ̀ ẹ Tinubu ni o, ẹ kíní kan ni o, ẹ APC, ìwọ náà máa believe wípé ó mean well fẹ́yìn Yorùbá. Wàláì, number one enemy yín lòbúkọlẹ́rán. Kò sí oníkíló kan pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Wèrè ní bọ́bọ́ ìnà ẹ̀yìn tẹ lọ́n believe, ẹ̀yin gan ti ya wèrè pẹ̀lú ẹ̀ẹ̀kan mọ́ ní kẹ́kọ̀ọ́ máa ya wèrè, kẹ́ máa yaṣọ mọ́ra yín nígboro lókù, torí ẹni bí àwọn oníràhùn yín he. Ó ní kò sí nǹkan tó kàn ń pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, kò sí nǹkan tó kàn ń pẹ̀lú bí Nàìjíríà bá dúró kó dúró. Kí ló kàn ń pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá? Kí ló kàn ń pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá? Ó ní kí ló kàn ń bẹ́ẹ̀ tó bá débi bá lu Yorùbá pa, kí Yorùbá kú dànù, kí ló kàn ń? Ọ̀rọ̀ àtijẹ́ anytime tó bá rí tó bá bọ́ síta tó lóun ṣe show, tó lóun sọ̀rọ̀ Nàìjíríà, APC, Tinubu kan, MC kan, irọ́ ni. Ó ti sọ bí mo ti play ẹ̀, máa tuntun play. Ó ní ọ̀rọ̀ owó ni, owó ni màtáì. Ó lóun ò jàjà ẹ̀sìn mọ́. Gbogbo yín tẹ́ lọ́ ń fojú ẹlẹ́sìn wo wèrè. Eléyìí ò gbẹ̀sìn, kò mẹ̀sìn, abẹ̀sìn jẹ́ ni. Eléyìí ò ṣẹ̀sìn, òbúkọlẹ́rìn ò ṣẹ̀sìn, ẹ̀sìn ló ń ṣe. Ẹ̀yin ò tí èmìyàn tó gbèsìn tí yín gan pọ̀ jàre. Òbúkọlẹ́ràn ò mọ bọ́n ti ń ṣẹ̀sìn, ẹ̀sìn ló ń ṣe, ẹ̀sìn ni. Ó ti ní tóun bá ti sọ̀rọ̀ ẹ̀sìn, ó ní kò yọ owó ẹ̀ kàn máa lòun lómi ní ẹ̀ kàn máa lòun lẹ́jẹ̀ fọ̀nà tí kò padà mọ́wó dé. Kí ló fẹ́ fa rubbish? Ó better kó yí ọwọ́ BRT tóun bá ti yí lọ sọ́dọ̀ Yorùbá Nation. Ṣé o mọ̀ pé Yorùbá Nation yẹn ẹ agúnmọ̀ owó ní mo gbé mu fọmọ rógo ráwọn media tó ti forí bẹ́ àwọn aláwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ jẹ́ kó lọ sọ topic mi, wọn kò tiẹ̀ ní rẹ́ anybody tó máa ṣàlówó ń bẹ̀. Ẹ jẹ́ kó dárúkọ Yorùbá Nation sí caption lásán báyìí, wọ́n á gbórí wọlé ní àwọn ìyá mi oró. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé ọwọ́ Ọlọ́run ni ó ń ṣiṣẹ́ agbára nílẹ̀ Yorùbá. Ogun kan o, nítorí ẹ̀ lẹ́ṣẹ̀ rí Dúpẹ́ tó fẹ́ ta tó takú síbẹ̀ tó láàfin látòun bá kú, ìgbà tó dẹ̀ ló fẹ́ kú, àwa dẹ̀ ti pa ẹ́, àwa kọ́ ló pa ẹ́ o Dúpẹ́, ìwọ ló para, ìwọ ló ní dandan àfi tó bá kú sórí matter tó wà nílẹ̀. Self determination fẹ́ mẹ́jẹ̀ Dúpẹ́, ó yá, serve there. Self determination, ó yá, serve ẹ̀ wípé ìwọ máa farare lọ. Dúpẹ́, ò lè farare lọ́nà ayé. Ṣé ẹ rí gbogbo anything tẹ́ rí tí òbúkọ lẹ́ràn yìí tó bọ́ síta tó ń sọ nípa Ìgbòho, iṣẹ́ ọwọ́ omíyalé ni. Omíyalé ló ń jẹ́ jíì nínú ìgò Ọlọ́run. Omíyalé ni. Ìwọ tó bá wá ń gbọ́ àwọn fídíò yìí, àwọn gbogbo oríṣiríṣi, tó ò bá kẹ́kọ̀ọ́ láti pàṣẹ ọ̀rọ̀ Ìgbòho, Kó o fi kún ìrìn àjò ayé ẹ, tó rò wípé gbogbo ẹbí inú ẹ bá ṣe rí, ìwà gàgà tínú ẹ dáa, tó rò wípé bẹ́ẹ̀ nínú everybody ṣe rí. Ṣé o rí àwọn tó kó mọ́ra yẹn, àwọn ganan máa bá yé ẹ jẹ́. Ìgbòho finú wẹ́nu inú kan tó ní òun ló gbé tí ò jẹ́ kó jẹ́wọ́. Omíyalé ò gbàdúrà kí Ìgbòho bọ́ọ̀ta níbi tó ti mọ̀. Omíyalé gbowó gan-an, receipt ẹ̀ kàn wọlé everyday ní. Omíyalé gbowó gan, ó bá yé jó bọ̀rùn sí jẹ́. Omíyalé ó wà lára àwọn tó fẹ́ pàgbòho gan níbi tá a bá dé. Yes, ìṣọ́ọ̀bù ìyàwó, ó lọ sí ṣọ́ọ̀bù fún ìyàwó. Omíyalé ó lọ sí ṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀ ní Òṣogbo. Ẹ bá mi trace ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀ lọ, gbogbo ọjà kan ló load síbẹ̀. Omíyalé ò níṣẹ́ kò lábọ̀ náà, ọmọ gbòòrò ni. Ẹ bá mi béèrè lọ́wọ́, ẹ bá mi wá ṣọ́ọ̀bù, àdírẹ́sì ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀ lóṣogbo. Mo ní ìdẹ̀ gbogbo ọjà tán kó síbẹ̀ pátápátá, owó Yorùbá Nation ni, owó àwọn táwa in diaspora. Omíyalé, èmi náà ò ṣàmọye tí ìwọ náà gbà lọ́wọ́ mi. Ó gbowó gan, ó gbowó gan, kò ní dáa fún yà ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá Ìgbòho ní jẹ́ kó jèrè láyé. Látòní lọ, Omíyalé, omi Ìgbòho tó mu, ata Ìgbòho tó jẹ, epo Ìgbòho tó jẹ, mú pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ó yẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀san lọ́wọ́ Omíyalé. Àṣìṣe ti gùn Omíyalé, ibi tó fẹ́ ru ilé ìgbà mi ìmọ̀. Àní gbogbo yín tẹ́ máa ṣe bí olórí burúkú nílẹ̀ Yorùbá, ẹ ti ṣìṣe. Ilẹ̀ bàbá mi must be great again. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣèbàjẹ́, ẹ̀yin àṣebàjẹ́ ẹ̀ nígbà yìí nílẹ̀ Yorùbá. Tó bá fẹ́ ṣọmọ ògbóró, ṣí ọmọ ògbóró with sense, pẹ̀lú orí pípé. Ọmọ ògbóró ò ní sọ pé kò become a nuisance, kò ní kó máa ṣe bí wèrè, kò ní kó báyàn jẹ́ lẹ́ni, kó dọ̀la kó máa lékún sí láìṣẹ̀ láìrò ẹ̀. Wò ó, òbúkọlẹ́rán, mò ń bọ̀, mi tí ìdè part one ṣe lélẹ̀ torí mi fẹ́ kí fídíò yìí gùn jù. Òbúkọlẹ́rán, àwa ló fẹ́ tó bẹ́ẹ̀. Ẹ má gbàgbé o, ẹ bá mi lọ sí gbogbo police station tó wà ní nearby yín ní US, regardless of any state, any state tó bá wù kẹ́ wà. Ẹ bá wà Maryland o, Texas o, Chicago o, anywhere, anywhere, ẹ bá mi lọ sí police station. Orúkọ ẹ̀ Alimi Shakiru Adébáre. Orúkọ tẹ máa múlẹ̀ ní tó bá béèrè kí lorúkọ ẹ̀, Alimi Shakiru Adébáre, orúkọ ẹ̀ nìyẹn. Mo ti pè, mo ti spell address ẹ̀ síbẹ̀, ẹ fi síbẹ̀. Ẹ bá nídìí picture ẹ, ẹ lọ sórí page ẹ, ẹ lọ mú lórí Facebook ẹ, kẹ́ screenshot ẹ, mú picture ẹ ń bẹ, ẹ fún ọlọ́pàá. Ẹ bá wa report káàkiri káàkiri gbogbo state tí ń bẹ l'Amẹ́ríkà. Ẹ report, ẹ dá report bo wèrè. Ẹ wò ó, Ọ̀kanlọ́mọ, lọ gba lọ́ọ̀yà tó le koko gan ni o, torí tí mi bá tá a bá sìn ẹ́ dẹ́wọ̀n, àní fi ẹ́ sílẹ̀. Afẹ́fẹ́ ẹ ṣe scapegoat, àfi ẹ́ pàrokò burúkú ránṣẹ́ lọ sọ́dọ̀ àwọn tó lóun ṣiṣẹ́ fún, àwọn politician tó fún ẹ tó bá ti bú Yorùbá Nation, tó bú Ìgbòho, tọ́nà fún ẹ lówó. Afẹ́ kan wá dá owó jọ fún ẹ nínú prison. Afẹ́ gba ìwé ọwọ́ ẹ yẹn, ká send ẹ padà sílẹ̀ so that wàá lè farabalẹ̀ wọ ọmọ gbòòrò yẹn, torí ó máa ṣàlàyé pure water nylon, wàá ṣàǹgáràjì láàsì ni. Ìwọ olóorun ọmọ àlè yìí. Ẹ̀yin tèmi, ẹ ṣé jàre, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí lẹ́yìn náà feel jàre? Ẹ bá mi drop comment yìí. Tẹ́ bá tún ní any further information nípa ẹ̀ àti Kúdí, ẹ má hesitate láti pè mí. Tẹ́ bá pè mí tí mi ò gbé call, ẹ bá mi fi ṣe voice note sílẹ̀. Kò sí anybody tó máa gbọ́ ẹ rárá. Nobody dey know my informant láéláé. Ọ̀run ló ṣe bẹ́ẹ̀. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí o. Ó ṣeun, ṣé mo wíire? Ọlọ́run Ìgbòho, anything for you, bá mi ò ṣá ò ṣá.